Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba ńlá tó pọ̀ nípa agbára, gbé ọ̀gá fún àkókò tó fún wa. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìgbàlà ńlá, a yìn ọ́ lógo torí pé ìwọ ni Ọlọ́run. Ìwọ lọlọ́run wa, ìwọ lẹlẹ́dàá wa. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ẹgbẹ́ fún tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí nínú ayé wa. Ẹgbẹ́ fún wa agbára rẹ̀. Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, a tọ̀ wá lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Olúwa ná agbára ńlá. Olúwa ná agbára ńlá. Jésù Olúwa ná agbára ńlá sínú ayé wa lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa ná agbára rẹ̀. Ọwọ́ dáǹdè rẹ̀, Olúwa nà án. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa nà án. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ̀, Olúwa nà án. Jésù, a fẹ́ rí ọ, Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù, sọ̀kalẹ̀ wá. Ṣe wọn alágbára. Olúwa, ṣe wọn alágbára. Olúwa, ṣe wọn alágbára. Olúwa, ṣe wọn alágbára. Olúwa, ṣe wọn ògo. Olúwa, fara rẹ hàn. Orúkọ rẹ kó di mímọ̀. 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 Olúwa, fi ṣẹ́gun rẹ hàn. Bí a yàn ológo bàbá, a ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yàn ológo. Jésù Kristi Olúwa wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó lè ṣe gbogbo nínú gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti wà láàyè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò fi wá sílẹ̀, ọba tó wà pẹ̀lú wa, ọba tó ń jí èmi ní má bẹ̀rù. Ọlọ́run mi, ẹlẹ́dàá wa, Jésù máa ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù ṣe o. Ẹ ó ìró ayọ̀ sí Olúwa. Lórí Olúwa tó tóbi ni. Títóbi rẹ̀ kò lákàwé o. Mo ní kábíyèsí o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa. Torí Olúwa tó tóbi ni. Títóbi rẹ̀ kò lákàwé o. Mo ní kábíyèsí o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó kú nítorí tirẹ̀. Ọba tó tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìràpadà àwọn ènìyàn. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù lọ́ba. Mo ní tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà ìgò lè yọ? Ìwọ lọ́ba, ìwọ lọ́ba ló ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà ìgò lè yọ? Ìwọ lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà kí ó lè yìn ọ́? Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o Bàbá. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Dalẹ̀ nínà tí kò lè yìn ọ́. Ìwọ lọ́ba, ìwọ lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Dalẹ̀ nínà tí kò lè yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ wá ọpẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ. Mo dúpẹ́ o, Mẹ́sáyà, olórí ayé, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ lórí ayé wa. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Ó ṣé bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè. Ó ṣé bàbá mi o, olórí ogun Jésù, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ṣe gbogbo nu gbogbo. Ó ní ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo. Yẹ ká ronú jinlẹ̀, ká wo oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti ṣe, ohun tó Ọlọ́run ti ṣe nínú ayé wa. Ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò dá wa dá, ó ń ṣe bí Ọlọ́run ní gbogbo ìgbà, ó ń pèsè. Ọba tí ò jẹ́ kí Sátánì kó dáwọ́ lé ọ. Tí Sátánì bá dáwọ́ léèyàn, èyí ó máa ṣe gánagànà ni. Ọba tí ò jẹ́ ìgbà tí ẹ̀mí Ọlọ́run fi Sọ́ọ̀lù lẹ̀, tí ẹ̀mí èṣù gbé wọ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe gánagànà ni. Ọba tí ò gba Sátánì láàyè, tí ò jò dáwọ́ lé ayé wa. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ò mọ̀ ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o, mà ṣe o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ Ọlọ́run alààyè. Ọlọ́run ò ṣeun. Jésù ṣe o. Jésù ṣe o. Mo ní Jésù ní bàbá o. Ayé ẹ bá mi dúpẹ́ o. Mo lálágbára ní bàbá o. Ìfòyà mi ti sá lọ. Bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó tó gbójúlé lódì ààbò mi. Ẹ̀mí mímọ́ tó tó fara tì Jésù ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá o. Mo ní Jésù ní bàbá o. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé, alágbára gíga ló di ààbò wá. Ọba tó tó fara tì ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní Aráyé, ẹ bá mi dúpẹ́. A ní Jésù ní bàbá o. Ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣẹ́gun, ó ṣẹ́gun ikú. Ó gbé ikú mì ní ìṣẹ́gun. Ó wá fi ìyè fún àwọn tirẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣe o. Jésù ṣe o. Ó ṣe o. Jésù ṣe o. Ó ṣe o torí pé ó ṣeun. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo ní ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá o. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ̀mí ìmoore hàn níwájú Olódùmarè lónìí. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé. Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́. Ọba tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́. Ọba tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lónìí. Jésù ó máa ṣe wọn. Ó ṣe lórí ayé mi, Jésù ó ṣe. Ó ṣe lórí ọ̀nà mi, ó máa ṣe. Lórúkọ Jésù ó ṣe. Ọba tó ju ohun gbogbo lọ, ọba tó ní ipá àti agbára lọ́wọ́ ló máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo àṣírí mi pátápátá. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa wẹ̀ dànù. Gbogbo àṣírí mi wájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa wẹ̀ dànù. Gbogbo àṣírí mi wájú ìwọ Olódùmarè, Olúwa dáríjì. Olúwa wẹ̀ ẹ̀ṣẹ̀ mi dànù. Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ètò ta sórí igi àgbélébùú lórí Káfárì, ní orúkọ Jésù, kó wẹ̀ ayé rẹ lónìí. Ọmọ Ọlọ́run bẹ̀ sí gbàdúrà lórúkọ Jésù. Olúwa dárí àṣírí mi jì mí. Làkúta làgàdàbàwò ṣàkàfà. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí lórúkọ Jésù. Olúwa dáríjì mi. Bí pé tẹ́ṣẹ̀ bá mọ ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì. Ẹ ká mọ ara wa lónìí wájú Olódùmarè yìí pé ẹlẹ́ṣẹ̀ ni wá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, gbogbo èròkérò, gbogbo ìwàkiwà, àìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, àìṣèfẹ́ ìwọ Ọlọ́run lórúkọ Jésù, àtẹ̀lé ọ̀rọ̀ rẹ bàbá ní orúkọ Jésù. Ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ọlọ́run bẹ̀ sí gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Olúwa wẹ̀ mí, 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 Olúwa wẹ̀ ayé mi lónìí lórúkọ Jésù. Olúwa wẹ̀ ayé mi lónìí lórúkọ Jésù. Olúwa wẹ̀ ayé mi lónìí. Làkúta ríbà ó ṣàrábà lè kàrékàtó la sódàyè lè dàrẹ́ta lígàdàbà mọ́tòfàgàjì kàtóríwá ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ó yá wẹ̀ mí, ó yá wẹ̀ mí, ó yá wẹ̀ mí, ó yá wẹ̀ mí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lónìí. Màkàtúrà talẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́ wáyé ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, ó yá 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 wẹ̀ mí. Mo ríra rẹ sínú ibú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ọlọ́run, mo rí ayé mi sínú ẹ̀jẹ̀ rẹ lónìí. Làkàtà àlàbà. Ọlọ́run, mo rí ọ̀nà mi sínú ẹ̀jẹ̀ rẹ. Ọlọ́run, gbàdúrà o. Làkàtúrà tẹ́lẹ̀ bàgàrà ní orúkọ Jésù. Ìwẹ̀ ọ̀já dàgùtà wẹ̀ ayé mi máa bọ̀ wá ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó mú àdúrà gbà ó ní orí ọ̀fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n èèyàn gan tó fẹ́ gbàdúrà láti ṣẹ́gun ayé, láti borí ọ̀tá, ó láti gba agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, èèyàn gan tó fẹ́ borí ogun fúnra rẹ̀, òun gangan láti jẹ́ alágbára. Ní ìpó ní ẹni ẹ jẹ́ alágbára, ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ó ní ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ó ní ká gbé wọ̀ ni ká lè dojú kọ Sátánì yìí. Èèyàn lè dojú Sátánì, kò ń ṣe ẹran tí èèyàn kan lè dojú kọ pé ẹ lọ jókòó bẹ́ẹ̀ yẹn, níbo ló tilẹ̀ tí ń bọ̀ láìsí Jésù nínú ayé Olúwẹ̀. Ẹni tó Sátánì tó pinnu ọkàn rẹ̀ pé òun fẹ́ lé Ọlọ́run kó mẹ́, pé òun fẹ́ lé Ọlọ́run kó lórí ìtẹ́ rẹ̀ pé bàbá ìyá ni mo lè gba kíní ìmọ̀ ẹ lọ́wọ́ náà, báwo ló ṣe rí, ó kúrò ń bí yìí o. Sátánì tó pinnu tó dẹ̀ mẹ́ntí Ọlọ́run jẹ́, tó mọ̀, tó dẹ̀ fojú di pé àníṣe máa gbá ẹ kúrò ń bí yìí. Ọlọ́run pé ìwọ ó kéré, ó yá, ẹ̀yin áńgẹ́lì, ẹ lọ mú kò mọ nǹkan kan, ẹ lé jáde ń bí yìí. Kò ṣe rírọ gbà tí Ọlọ́run lé jáde. Ọlọ́run ò gbàgbára lọ́wọ́ ẹ o, Ọlọ́run ò gbàgbára rẹ̀, ó kàn ní ṣáà jáde. Àti rí ìwà burúkú, jáde kúrò ń bí, máa lọ níbí, ìyá ẹ ń bọ̀, ṣùkọ́ jáde, kò dá sí. Ṣùgbọ́n èèyàn ò lè fi Sátánì àti Ọlọ́run wé wọn jọ síbì kan náà. Máa gba Sátánì, Ọlọ́run, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Sátánì àtàngẹ́lì náà jọ mú nǹkan papọ̀. Ọlọ́run ò dá sí yẹlẹgbẹ́ Ọlọ́run mú rí. Ọlọ́run ò lọ bá rí pé akọ̀bá sọ̀rọ̀ báwo ni ọmọ òkèrè mo ṣe ń bọ̀ àmú ẹ o. Sátánì kò ń ṣe ń rọ wọn kò ń ká gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ẹ ká sọ fún Jésù, Ọlọ́run gbé mi wọ̀ bí iná lónìí. Tí Ọlọ́run bá gbé ọ wọ̀, gbogbo ogun tó ń bẹnu ayé rẹ yóò já dànù, yóò pòórá ni. Láì ká ó lè bá ṣáìdá agbá ẹ̀ máa wọnú ayé mi lónìí. Olúwa gbé ayé mi wọ̀ ní ẹ̀dá lígàdó ṣàkàtà. Gbogbo tó lè fi ayé rẹ ṣe gbogbo yóò ṣàjáde ńbẹ̀ ni. Ọlọ́run alààyè, ó yá gbé ayé mi wọ̀. Agbá Ọlọ́run bà lé mi lónìí ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa gbé mi wọ̀. Agbára ọ̀run wọnú ayé mi. Làyídà ó ṣàyídà. Agbára Ọlọ́run wọnú ayé mi ní orúkọ Jésù. Masakoto legadaba. Ọba Ọlọ́run, gbàdúrà o ní orúkọ Jésù, kí ẹ̀mí mọ́ Ọlọ́run, kí ẹ̀mí mọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ̀. Sọ fún agbára Ọlọ́run kó bà lé ọ. Olúwa gbé ayé mi wọ̀. Mazagado bagade. Ẹ̀ má gbé mi wọ̀ lónìí ní orúkọ Jésù. Ó yá gbé ayé mi wọ̀. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára. Láìta ó ṣàkà. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ayé mi gbàgbára. Masondo bokoto lagadaya. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ wọnú ọkàn mi o, alágbára wọlé o, lé òkùnkùn lọ. Gbogbo iṣẹ́ òkùnkùn pátá, àìní iṣẹ́ òkùnkùn ni, ẹ̀gàn láyé iṣẹ́ òkùnkùn ni, àrọ́nà àbáyọyọ láyé, àìtẹ́gbẹ́ iṣẹ́ òkùnkùn. Ọlọ́run ò fẹ́ kókó kíyàn wà ní òpó yẹn láyé o, torí pé òun náà ó fi ògo òun hàn. Ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ wọnú ayé mi, alágbára wọlé o, yóò ṣí ọkàn rẹ páyà. Ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ wọnú ọkàn mi, alágbára wọlé o, lé o lọ. Ó yá, ẹ̀mí mi máa sọ̀kalẹ̀, ó yá, inú ọkàn mi, alágbára wọlé o, lé o lọ. Lórúkọ Jésù, ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ mi gbọ́ wọnú ayé mi, alágbára wọlé o, lé o lọ. Ẹ̀mí mi máa sọ̀kalẹ̀ o, wọnú ayé mi, alágbára wọlé o, Jésù, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Mi gbọ́ lọ́nu ayé mi. Alágbára wọlé o. Ṣé o gbogbo ṣọ́ọ̀kù pátá ó yẹ jáde sọ̀kalẹ̀ nínú ayé mi. Alágbára wọlé o. Ṣé o lọ? Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ nínú ayé mi. Alágbára wọlé o. Ṣé o lọ? Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ o sínú ayé wa. Alágbára wọlé o. Ṣé o gbogbo ṣọ́ọ̀kù pátá jẹ́ dànù. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ nínú ayé mi. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Alágbára wọlé o. Ṣé o gbogbo ṣókùnkùn ẹ̀ parẹ́. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Lórúkọ Jésù, alágbára wọlé o. Ṣé o lọ? Alágbára wọlé o. Bàbá, ṣé o gbogbo ṣókùnkùn ẹ̀ jáde. Alágbára wọlé o. Ṣé o lọ? Lórúkọ Jésù, alágbára wọlé o. Bàbá, ṣé o lọ? Lórúkọ Jésù, alágbára wọlé o. Ṣé o ó ní alágbára wọlé o láyé o nínú ayé wa. Alágbára wọlé o lọ. Lórúkọ Jésù, alágbára wọlé. Ṣí ọkàn rẹ padà lórúkọ Jésù, alágbára wọlé o. Ṣé o lọ? Ó ní alágbára wọlé o. Ṣé o nínú ayé mi, alágbára wọlé o. Ṣé o lọ? Alágbára wọlé o. Bàbá, ṣé o lórúkọ Jésù, alágbára wọlé o. Ṣé o lọ? Ó gbàdúrà àní gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí, ẹ bàjẹ́, ẹ gbiná sọnù. Gbogbo iṣẹ́ òkùnkùn ráyàdà dí bàgàbà súndà yàdà. Iṣẹ́ òkùnkùn kò jẹ́ kí èèyàn fọkàn balẹ̀ láyé rí. Iṣẹ́ òkùnkùn ní jẹ́ kí ìrẹ́ ọ̀nà àbáyọ, kò ní jẹ́ kí èèyàn tó ẹgbẹ́. Wọ́n gbàdúrà ní gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí. Yàdúrà káfákàtì dèbà. Ẹ gbiná sọnù. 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 Ní orúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí. Ràyè ràkútò ládàyà. Bàgàdùn bàgàdì gèdègèdègè bò wá. Ràgàdọ́ bàgàdọ́ bàgàdàyà. Rẹ̀kàtàlí gèdègèdègè bò wá. Ní orúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí. Ẹ gbiná sọnù. Ẹ gbiná, ẹ gbiná sọnù. Ó yẹ jáde, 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 ó yẹ jáde. Lórúkọ Jésù, ẹ jáde. Lórúkọ Jésù, ẹ jáde. Gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí, nínú ilé mi lónìí, nínú ìrìnàjò mi, ní ọ̀nà mi, ní orúkọ Jésù, ẹ jáde, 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 ẹ jáde. Óyá jáde, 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 óyá gbiná, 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 gbiná. Gbogbo oríṣẹ́ kù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa rí gàgàgà wọ́n sàkàtàyà ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ròtò lákàpàkàtàyà gègèdègèdègètàyà. Gbogbo oríṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ọ̀nà mi lónìí, ní orúkọ Jésù kìtì Násárẹ́tì, ó yẹ gbiná wá, ẹ gbiná wá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Ọ̀tá mi jọ sọ agbára nù lórí ayé mi. Wọ́n wá ní ìjọba kan sọ agbára nù, ìjọ kò lágbára mọ́nu. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ìjọba kan ti sọ agbára nù o, kò lágbára mọ́nu, kò lè ṣe ohunkóhun mọ́nu. Ó gbàdúrà lórúkọ Jésù, ìjọba òkùnkùn, ìjọba àìní, ẹ̀gàn, ìtìjú, èyí tó ti fa ayé mi ṣe ibùgbé, èyí tí ń bá ayé mi fínra, ní orúkọ Jésù, Ọlọ́run, mo sátọ̀ wá ní àárọ̀ yìí. Ìjọba òkùnkùn, sọ agbára nù lórí ayé mi. Ìjọba òkùnkùn, ní orúkọ Jésù, sọ agbára nù. Màyàdà gàdọ́ gbàgàdàrà, ní orúkọ Jésù, agbára rẹ bàjẹ́ ní orí ayé mi, lórí ọ̀nà mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi. Ìwọ ìjọba òkùnkùn, ní orúkọ Jésù, sọ agbára nù ní orúkọ Jésù. Masokoto legebo motori gadaya matokodo yeketeleba malekiribagade modovakita gadabagadabowa. Ọlọ́run, gbàdúrà o ní orúkọ Jésù. Ìwọ ìjọba òkùnkùn, ó yá sọ agbára nù, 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 ó yá sọ agbára nù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ o lérò pé àdúrà lè ṣe? Pé àdúrà, ìjẹ́ àdúrà lè ràn nǹkan tí mò ń bá tó ń bá mi fínra? Mo fẹ́ àdúrà lè ṣe ohun gbogbo. Ìdí tá àdúrà fi lè ṣe ohun gbogbo rèé, torí pé Ọlọ́run wà lóòótọ́. Ọlọ́run wà o. Èèyàn tó bá ní pé Ọlọ́run kò sí, irọ́ ni. Ọlọ́run wà, Ọlọ́run wà. Nínú bí ò tí e lè rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ rẹ̀ farahàn. Ó wà o. Ọlọ́run wà. Ọlọ́run yìí ó wà. Èmi gan sọ fún ọ pé Ọlọ́run wà, torí ẹni tó rán mi ń ṣẹ́ ni ó wà. Ohun Ọlọ́run ní agbára. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wà. So torí pé Ọlọ́run ti wà yẹn, pé Ọlọ́run wà, ọ̀nà tó sì lè sí bá sọ̀rọ̀ náà ní àdúrà. Àdúrà ń gbà, àdúrà ń gbà o. Fẹ́ni gbàdúrà, ẹ ń bá gbàdúrà, tó bá ké pe Ọlọ́run, Ọlọ́run yóò gbọ́. Ah, mo mà ti ń ké pe láti ìjọ yìí, mo mà ti ń gbàdúrà, kí ló wá fà bàtà, kí ló wá ṣẹlẹ̀? Mo fẹ́ kó bẹ̀ sí wo ọ̀nà rẹ. Ìkíní, bẹ̀ sí wo ohun tí Ọlọ́run sọ lọ́wọ́lọ́wọ́ fún ọ. Kí lọ́run ti ń sọ pé kò ṣe tó o ṣe? Níbo lọ́run fẹ́ kó wà tó o wà? Ìgbésẹ̀ wo lọ́run fẹ́ kó o gbé? Nígbà tí èèyàn bá ń gbàdúrà tí ò bá rèso àdúrà yẹn, á yí ọ̀nà rẹ̀ wò, because kò sí òsí lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dúró láéláé, kì í ṣe ènìyàn kí ń parọ́ tàbí tó ń kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Pé Ọlọ́run, kí ló ń fà á? Kí lọ́run fẹ́ kí èèyàn ṣe? Kí ni Ọlọ́run fẹ́ kó o wà èyí tó lè máa mú ìdìnà wá? Àbí Ọlọ́run fẹ́ kó o gbàdúrà kí ni kó o jagun sí ni? Wípé ogun ayé ìgbà míì kò fẹ́ jọ̀wọ́, ìgbà míì kò fẹ́ kó ń bẹ́, kò fẹ́ kó ń bẹ́ o, kò fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Sátánì, ibi tó bá ti wọ̀, kò fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀, ó fẹ́ máa ṣe. Ó sọ fún Jésù, ìjọba òkùnkùn, ó yá bàjẹ́ lórí ayé mi lónìí. Ìjọba àìní, ohun tó máa ń ṣẹlẹ̀ sí ọ tó mọ̀ pé ẹni tó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mọ̀ ẹ, gbogbo èèyàn nígbà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa tó ń ṣẹlẹ̀ sí ń báyìí ní í ṣe mí o. Ìgbà míì kò ṣeé sọ́ta kàtà ń sọ ilé fún tí ó gbọ́ báyìí ha. Jésù, gbogbo ìjọba òkùnkùn lórí ayé mi lónìí, láyé làkàtọ́ tàlẹ́bàyàdà káì káì káwùrì bá sáyà, ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ bàjẹ́ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ìwọ ìjọba òkùnkùn lórí ayé mi, bàjẹ́, sọ agbára nù, bàjẹ́ lórí ọmọ mi ní orúkọ Jésù. Ní ilé mi, ìwọ ìjọba òkùnkùn, sọ agbára nù, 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 sọ agbára nù. Ó yá, Sọgbànù, ó yá sọgbànù, ó yá sọgbànù, ó yá gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kéèyàn kó gbàdúrà o. Mo fẹ́ kó gbọ́ ohun yẹn. Ó ní ìlà tí ayé fà sínú ayé mi o, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kéèyàn kó gbà, mo fẹ́ kéèyàn kó má sọ pé kéèyàn kó gbàdúrà, mo ń bẹ́ nìkan kan sọ̀rọ̀ nìyẹn o. Ìlà tí ayé fà sínú ayé mi, tọ́lọ́run bá fa ìlà sínú ayé rẹ fún rere, ó dáa. Ó gbàdúrà, ìlà, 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 ìlà tí ayé fà sínú ayé mi o, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Ìlà tí ayé fà sínú ayé mi, tó fà sínú ọ̀nà rẹ tí ò jó rọ́nà lọ, lègàdígàdàgùsà kóńdì gbàgàdà tó pé ò ní kọjá níṣẹ́, ẹ̀jẹ̀ Jésù ètò mú ọ dágùn bí adágún omi ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lónìí. Mòsàwúrà kàtúmbàgàdé, ọmọ Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ìlà iye táyé fà sínú ayé mi, tó fà sórí ọ̀nà mi, èyí tí ò jẹ́ rí ọ̀nà lọ, èyí tí ò jẹ́ rí ibùjókòó, ní orúkọ Jésù, ríkàkúdà gàdà yí gàdàgàdàyà, ọmọ Ọlọ́run, ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́. Gbàdúrà, ó yá parẹ́, ó yá parẹ́, bàbá parẹ́. Ìlà ayé ní orúkọ Jésù, ìlà tó mú mi jókòó sójú kan ní orúkọ Jésù, ìlà tí ò jẹ́ kí n kọjá lọ síbi ire mi ní dàyàtàyàdà ògàgùrà kàtà mògòdògòdòdòdìà, ìlà tí ń lé ayé olóore jìnnà, rèkàkúdà gàdàdé gàdàrà mòkòtò rìbàdà yọ, ìlà tí ò jẹ́ kí àdúrà kó gbà ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́ o, ó yá parẹ́. Ẹ̀jọ̀ dàgùtà, ó yá parẹ́, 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 ó yá parẹ́ lónìí, parẹ́. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù, màdúbàkà fàkàdà, ní orúkọ Jésù. Gbogbo ìlà ayé lónìí, gbogbo àlàtà tátátátá ní fà sínú ayé mi ní orúkọ Jésù, ètí ò jẹ́ rọ̀nà ní orúkọ Jésù, ọmọ ọ̀run parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, bá mi parẹ́, ó yá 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 parẹ́ ní orúkọ Jésù, ó yá parẹ́ ní orúkọ Jésù, ó yá parẹ́ ní orúkọ Jésù, ó yá parẹ́. Mo ní kó gbàdúrà sẹ́, gbogbo ìlà tí ayé fà sórí ayé rẹ, màkúdà kàtàdà lè gàdí rìkìtì, ìtayé fà sí ní ọ̀nà mi ní orúkọ Jésù, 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 ó yá parẹ́ o, ó yá parẹ́. Mo ní kó gbàdúrà yín sẹ́ ní orúkọ Jésù, ó yá parẹ́ gbogbo ìlà ọ̀tá ní orúkọ Jésù, gbogbo ìlà òkùnkùn ní orúkọ Jésù, bá mi o, ó yá parẹ́, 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 ó yá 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 parẹ́ lónìí, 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 parẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, ṣiṣẹ́ agbára rẹ lórí ayé mi lónìí. Gbogbo ìlà tàbí àmì òkùnkùn lórí ayé mi. Abárí ẹni tó ń dẹ́jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, kó má dẹ́jẹ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni, gbogbo ìlà tàbí àmì òkùnkùn tí ayé fà sórí ayé mi, ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn lórí Káfárì tó ta sílẹ̀ fún mi sẹ́, ó ta nǹkan yẹn lẹ̀ ni. Fi ẹ̀jẹ̀ náà pa gbogbo àmì òkùnkùn rẹ̀, gbogbo àmì òkùnkùn, gbogbo àmì ẹ̀gàn, Gbogbo àmì àṣetì, àìrọ́nà yọ, àríbi lọ, àìrọ́nà àbáyọ, gbogbo àmì náà ní orúkọ Jésù, ó yá parẹ́ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Olúwa, pa àmì òkùnkùn rẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá parẹ́ lórí ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Jésù kó parẹ́ lórí ayé rẹ̀ ní orúkọ Jésù, kó parẹ́ lórí ayé rẹ̀, kó parẹ́ lórí ọ̀nà rẹ̀. Olúwa, pa àmì òkùnkùn rẹ̀ lórí ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, parẹ́ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, parẹ́ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, parẹ́ lórí ayé mi. Gbàdúrà kí Ọlọ́run kó parẹ́ ní orúkọ Jésù. Olúwa, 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 parẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó parẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Ọlọ́run, gbogbo tó bá mi wọnú àdúrà yìí, mọ́jọ́ ó bá mi jáde. Ohun tó tẹ̀lé mi wá síwájú ìwọ Ọlọ́run, ohun tí ò lágbára tó pé àmì ẹjọ́ lọ yóò wá dé wá bá mi ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun kò ní bọ́ jáde lọ sí ṣọ́ọ̀ṣì nǹkan tó ń bá bọ̀ lọ ṣọ́ọ̀ṣì, ọ̀nà dénú kò ní bẹ́ẹ̀ lọ àjòkó lé ni. Ẹ máa lọ bá dé wà bá mi, ilé làpò tí ń jókòó tèdí ẹ ṣáà lọ wà dé. Gbogbo tó dúró lé, gbogbo tó bá mi, èlé mi àláyà nìṣó, kò sí nǹkan kan. Ogun tó bá mi wá síwájú ìwọ Ọlọ́run yìí, àtogun tó dúró lé ètò náà wò ní wá, àtogun tó dúró sẹ́nu ọ̀nà pé àbájá gbórúkọ Jésù yóò sàjáde, ẹ̀ ń jẹ́ ẹjọ́ parí nǹkan tó parí. Lórúkọ Jésù, iná ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí jó wọn run. Gbogbo tó ń wò ní fi ọ̀nà mi lẹ̀sẹ̀ ni, gbogbo tó ń wò ní fi ayé mi lẹ̀, mo gbàdúrà, iná ọ̀run ó yá jó wọn, iná ọ̀run jó wọn, iná ọ̀run jó wọn ní orúkọ Jésù. Kí iná ọ̀run kó bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀. Olúwa, rán iná ọ̀run, ó yá jó wọn, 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 ó yá jó wọn ní orúkọ Jésù. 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 Jó wọn, iná ọ̀run ó yá jó wọn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí jógun ayé mi run. Iná ọ̀run jógun ayé mi run. Iná ọ̀run jó gbogbo ogun ayé mi run. Iná ọ̀run jó gbogbo ogun ayé mi run ní orúkọ Jésù. Jó gbogbo ogun ayé mi run ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Masakura katola katulaba. Àwọn Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá jorun, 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 ó yá jorun. Jó ogun ayé mi run ní orúkọ Jésù. Jó ogun ayé mi, ó yá jorun. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ káyé fún ohun ìní mi dà mí láàmú. Ó yẹ kéèyàn kọ́kọ́ gbàdúrà ní o. Ọlọ́run, má jẹ́ kí ohun ìní mi, ọkọ rẹ, àtaya rẹ, ohun ìní lẹ jẹ́ síra yín. Ọmọ rẹ, ohun ìní ni. Owó gangan tí yàn ní gangan, sára mi bá gbà mú, sára mi bá gba owó yẹn, owó tí yàn pé òun ní gangan, sára mi bá gba owó yẹn mú, tó bá fi yọ̀rìn lẹ́nu láyé, ẹ̀rù ọ̀gán bá olúwẹ̀. Iṣẹ́ yẹn gangan, iṣẹ́ tó lu ẹ̀ níyẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó níṣẹ́ pé sára máa gba iṣẹ́ yẹn mú lọ́wọ́ kan, iṣẹ́ yẹn gan, èèyàn á wò pé, ah, kéré tí wọ́n á lọ ṣerú iṣẹ́ báyìí láyé mi báyìí o. Bẹ́ẹ̀ ni, ta ló rán mi lọ síbi iṣẹ́ báyìí? Ta ló ní kí n lọ ṣerú nǹkan báyìí? Gbà tá bá yọ àkóbá àtàdá bá jáde, Jésù, ó gbàdúrà o ní orúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí Sátánì fi ohun ìní mi dà mí láàmú. Ohun tó kó lé mi lọ́wọ́ o, lórúkọ Jésù, Sátánì má jẹ́ ó wọ bẹ̀ lọ. Sátánì má jẹ́ ó ráyè. Olúwa, dí ọ̀nà rẹ̀ pa. Olúwa, bá wí lónìí ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà kí Sátánì ní orúkọ Jésù kó má ṣe wọ ohun ìní rẹ lọ, kí Sátánì má ṣe wọnú iṣẹ́ rẹ lọ, kí Sátánì má ṣe wọnú ilé rẹ lọ, kí Sátánì má ṣe wọnú ayé ọmọ rẹ lọ. Ohun ìní tó kó lé mi lọ́wọ́, ìrìn àjò tí mo rìn, Sátánì má jẹ́ ó wọ bẹ̀ lọ, má jẹ́ ó ráyè o. Ọ̀pọ̀lọpọ̀ yóò kí ni tí mo wá lọ lú èbó, kí ni tí mo lọ lú èbó, kí ni tí mo kó lé? Ọlọ́run, Sátánì má jẹ́ ó wọ ohun ìní mi lọ. Ọlọ́run, Má jẹ́ ó gba ohun ìní mi lọ́wọ́ mi. Ní orúkọ Jésù, má jẹ́ ó fi dààmú mi. Ní orúkọ Jésù, má jẹ́ ó fọmọ mi dààmú mi. Má jẹ́ ó fọkọ mi dààmú mi. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run gbà mí, Olúwa gbà mí, mo fọ̀rọ̀ lọ, Olúwa gbà mí, mo fọ̀rọ̀ lọ, Olúwa gbà mí. Àgbàtán ni ó gbà mí, àgbàtán ni ó gbà mí, àgbàtán ni ó gbà mí, àgbàtán ni ó gbà mí. Ní orúkọ Jésù, Sátánì má jẹ́ ó fi iṣẹ́ mi dààmú mi. Ọmọ Ọlọ́run gbàdúrà o. Ní orúkọ Jésù, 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 ohun ìní mi láyè ní orúkọ Jésù, Sátánì má jẹ́ ó wọ bẹ̀ lọ, má jẹ́ ó ráyè, má jẹ́ ó ráyè, má jẹ́ ó ráyè, má jẹ́ ó ráyè, má jẹ́ ó ráyè lórí ayé mi, má jẹ́ ó ráyè lórí ọmọ mi, má jẹ́ ó ráyè lórí ilé mi, má jẹ́ ó ráyè lórí iṣẹ́ rẹ ní ayé mi, má jẹ́ ó ráyè lórí ọkàn mi, má jẹ́ ó ráyè, má jẹ́ ó fi iṣẹ́ mi dààmú mi. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Àpáta ìdìgbòlù, mo sá wọnú rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo wọnú Jésù lọ lónìí ní orúkọ Jésù. Mo wọ bí ìsádi ayérayé lọ ní orúkọ Jésù Kristi. Sátánì má jẹ́ ó dààmú mi ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe pé Sátánì kò sóhun tó lè ṣe láyé pé Ọlọ́run máa mọ̀ nípa ohun gbogbo. Á wò ó, kò Sátánì ò lè ṣe ohunkóhun o, kò lè fọ́ ọkàn ẹ́, kò lè fọ́ ọkàn èèyàn láyé tọ́lọ́run ò bá yọ̀ǹda rẹ̀. Kò tó bẹ́ẹ̀. Bó ṣe ń jà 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 jà, kò lè ṣe ohunkóhun, kò lè ṣe ohunkóhun. Gbàtọ́ Ọlọ́run sọ fún Jóòbù, tó sọ fún Sátánì, má fọ́ ọkàn, ó sọ fún pé má fọ́ ọkàn ẹ̀mí ẹ̀, ó lè ṣe ohun tó bá fẹ́ fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ a sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé wa. Jóòbù ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run gangan ló bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ ò rí ẹ, mo rí nà ẹ, ò rí pé ó dúró fún mi dáadáa. Jẹ́ n fọwọ́ bà, tí n bá fọwọ́ bà, tí n bá fọwọ́ bà, wá mọ̀ pé yóò ṣẹ lọ́wọ́ kan ni. Ọlọ́run òkè lẹ́yìn lọ fọwọ́ bà. Ó sọ fún Jésù, Olúwa má gba Sátánì ẹ. Ọlọ́run òkè, Ọlọ́run lọ fọwọ́ bà. Ọmọ kú mọ́ lórí, ọmọ kú, gbogbo iṣẹ́ bàjẹ́ lọ́jọ́ kan. Ó ń fọwọ́ bà ni o, ó ń fọwọ́ bà. Ó sọ fún Jésù, Ọlọ́run má gba Sátánì láti fọwọ́ kàn mí, má jò fọwọ́ kàn mí, má gbà láyè, má ti ṣe òkùnkùn ayé, má jò bọ̀nà mi rú. Ọlọ́run má gbà láyè o. Ọlọ́run ló gba Sátánì láyè inú ayé Jóòbù. Ó yá, lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. Ìbànújẹ́ sì ń bà, ìdààmú sì ń bà, wàhálà sì wọnú ọ̀nà rẹ̀. Ó sọ fún Jésù, Ọlọ́run má gbà Sátánì láyè o. Ọlọ́run má gbà Sátánì láti fìyà jẹ mí o lórúkọ Jésù. Ọlọ́run má gbà Sátánì láyè o. Tó bá ní òun fẹ́ lọ, má lọ bẹ̀ ni, ibẹ̀ yóò ṣe lọ nẹ̀. Ní orúkọ Jésù, má gbà Sátánì láyè o. Gbàdúrà lórúkọ Jésù, Olúwa má gbà Sátánì láti kó mi ní ìkógun. Ní orúkọ Jésù, má gbà Sátánì láyè láti fìyà jẹ mí. Ọlọ́run alààyè jẹ́ ọmọ Ọlọ́run, gbàdúrà o ní orúkọ, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má ṣe òṣì ta mí o láyé. Bàbá fà mí mára, má jẹ́ yà jẹ mí o. Má jẹ́ yà jẹ mí o, má jẹ́ òṣì ta mí o. Bàbá, bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ jẹ mí. Bàbá, bàbá, bàbá fà mí mára o, má jẹ́ yà. Àdúrà ló ń gbà. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Yá bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Ó yá, bàbá fà mí mára o, má Jésù tèmi o. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá, bàbá fà mí mára o, má jẹ́ yà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ jẹ mí láyé. Bàbá sẹ́, bàbá fà mí mára, má jẹ́ yà jẹ mí o.
Bàbá, fà mí mára o, má jẹ́ ó ṣìkà mí o. Bàbá, fà mí mára o, má jẹ́ bàjẹ́ mí o. Ó gbàdúrà, Ọlọ́run má gba Sátánì láyè lórí ayé mi. Ọlọ́run má gbà láyè o. Gbogbo tí èmi tí wá gbà láyè, gbogbo ibi tí èmi tí wá gbà láyè tó ti ń ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ohun àtijọ́, ohun àtijọ́ èmi tí wá gbà láyè tí tó wá ti ń ṣiṣẹ́ nú ayé mi lónìí, Ọlọ́run jọ̀ọ́ lé jáde. Ṣèbó sọ́nà rẹ pé àyà yóò pa níbẹ̀, orí àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde ní kọ̀lọ̀fín wọn. Àyà kó pa lónìí ní àgọ́ ara mi, àyà kó pa lónìí, kó fi ìbẹ̀rù jáde. Ọlọ́run má gbà láyé o. Tàbí tó ti ń ṣiṣẹ́ lọ, àyà kó pa, ìwọ àyà pa lónìí, kó fi ìbẹ̀rù jáde nínú kọ̀lọ̀fín rẹ̀. Gbogbo tó ti wà lórí iṣẹ́ rẹ̀, ní orúkọ Jésù, tó ti wà ní àgọ́ ara mi, ètò ti wà ní ọ̀nà mi lónìí, mo ti gbà láyè tó fi wọlé. Ọlọ́run mi o, yàyí dàgàdígàlí gèrèkètètè dígà. Ọlọ́run, àyà kó pa mọ́ndẹ̀lẹ̀ bòkòsòtò yà, àyà kó pa àlejò òkùnkùn, àlejò àìní ẹ̀gàn líkà fàríkà dàríkà. Ọmọ Ọlọ́run gbàdúrà o, ọmọ Ọlọ́run gbàdúrà o, ọmọ Ọlọ́run gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù. Àyà kó pa àlejò. Ọlọ́run máa gba Sátánì láyè láti wọlé wá. Gbogbo tó ní ṣẹlẹ̀ ọ̀nù ayé mi lọ́wọ́, àyà kó pa ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí ẹnìkan kó gbàdúrà. Orin má jò bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́. Ohun rere má jò bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́. Gbogbo ohun tí ń fẹ́ ohun rere dànù, ohun tó ń gba ohun rere sọ, á fẹ́ ohun rere ni. Kí ni dà fún mi o? Kí ni dà fún ẹ o? Bẹ́ẹ̀ ni, ẹ gbà á, ẹ máa fún yín. Ok, báwa wá ní báyìí? Mi lérò mọ́ pé bóyá kinní yẹn, wọ́n lè fẹ́ fún mi kinní yẹn o. Wọ́n fẹ́ ṣe kí wọ́n gbà, wọ́n ti ń tèmi ni. Ó gbàdúrà, ohun rere má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ogun yìí, Olúwa ṣẹ́. Ogun yìí, Olúwa ṣẹ́. Ó mà ti fẹ́ da, ó ti fẹ́ bọ́ sí. Jẹ́ ká tó ẹ lọ mú nǹkan báyìí sí wa. Ṣègbẹ́jọ́ ẹ tó ti fẹ́ bọ́ ẹ. Policy ti change ni. Wọ́n ti change policy ṣọ́ọ̀ṣì ni, wọ́n ti change policy ilé ni, wọ́n ti change policy. Ohun rere má jò bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́. Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, gbogbo tí ń gba ohun rere sọnù nínú ayé mi, bẹ́ẹ̀ kó gbà. Arábìnrin, gbàdúrà o. Ohun rere má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ mọ́. Ọlọ́run jọ̀ọ́ gbà mí. Ohun rere má jò sọnù mọ́ mi lọ́wọ́, bàbá. Gbogbo agbára tí ń gbọ́ ohun rere sọnù, gbogbo ohun tí tá a sọ sórí ayé mi, èyí tí ń gbọ́ ohun rere sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa ṣẹ lónìí. Olúwa ṣẹ. Olúwa gbé mi, Olúwa gbé mi. Àgbàtà ni kò gbà mí, àgbàtà ni kò gbà mí. Oore má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ó yá, gbà mí. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Mo ní kó gbàdúrà kọ́lọ́run kó gbà ọ́ lónìí. Oore má jò bọ́ sọnù, oore má jò sọnù mọ́ mi lọ́wọ́ mà. Ó ń bá sakato lagadaya mudododo bozongadalea yagadiri egedegedegebo mo yagadi gagadi gedegeba matoro toto leketeleba mozogodo bozokotolea makondo boshakatoba maroba tata legedeba. Mo orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, oore má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ mà. Oore kó bá mi kalẹ̀. Jẹ́ ń gbá ohun rere mú, Ọlọ́run alààyè. Jẹ́ ń rún rere, Jésù, jẹ́ ń rún rere. Oore kó wọlé tọ̀ mí wá ní ọdún iṣẹ́ ní orúkọ Jésù. Oore má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ mà ní orúkọ Jésù. Oore kó bá mi kalẹ̀, oore kó jẹ́ tèmi ní orúkọ Jésù. Oore kó wọlé tọ̀ mí wá, oore owó ní orúkọ Jésù, oore ọmọ ní orúkọ Jésù. Oore má jò bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù.
Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, nínú ọdún yìí jẹ́ n róore tọ́ka sí. Jésù, ó jẹ́ n róore gbámúnú ọdún yìí, jẹ́ n róore tọ́ka sí. Gbàdúrà pé kí Ọlọ́run jọ̀ọ́ ó jẹ́ n róore tọ́ka sí. Jẹ́ n róore dìmú nínú ọdún yìí. Gbogbo ohun tí mò ń fẹ́, gbogbo ohun tí ọkàn mi ń fẹ́, gbogbo ohun tí ọkàn mi ń fẹ́, Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa ṣe, Olúwa ṣe ìlànà fún mi. Ìwọ ọ̀nà là lónìí. Jésù, lànà rẹ kó ayé mi. Olúwa jọ̀ọ́, lànà rẹ kò mí. Jésù, Jésù, lànà rẹ kò mí. Jésù, lànà rẹ kò mí. Jésù, lànà rẹ kò mí. Anda yakuta lagadi. Vagadinde legedegedegedebo. Jésù moshakakuta gagando bokoto leketeleba. Marekatumba gagagadaba. Morakoto leketele gadale. Yegadigedegedegebo. Rakata tete leketeba. Mashakoto legeba. Malekarikata legaba. Olúwa mú oríire mi lọ. Olúwa gba oríire fún mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Jésù. Iṣẹ́ Káfárì lórí ayé mi kó yanjú ọ̀rọ̀ mi lónìí. Ohun tí Jésù sọ ni pé ó parí o. Iṣẹ́ òkùnkùn parí lónìí, lónìí ni, lónìí ni. Agbára àjíǹde o, parí iṣẹ́ òkùnkùn nú ayé mi o. Gbogbo ẹ̀gàn, gbogbo ìtìjú, gbogbo ọ̀rọ̀ òdì ó parí lónìí ní orúkọ Jésù. Ó ní ọmọ aláṣẹ ni ọ́, ó ní ìwọ yóò pàṣẹ, ọ̀rọ̀ àṣẹ rẹ yóò sì fìdí múlẹ̀. Ó gbàdúrà ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn, gbogbo agbára òkùnkùn, ó yá ẹ pòórá ní orúkọ Jésù. Agbára àjíǹde yanjú ọ̀rọ̀ mi. Agbára àjíǹde yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Agbára Jésù, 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 yanjú ọ̀rọ̀ àwọn èèyàn rẹ lónìí. Jésù ṣe bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi dúṣe. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ó ní gbogbo àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀. Ó ní onírúurú àìsàn wọn o. Ó ní ṣùgbọ́n fi ayọ̀ lọlé. Alágbára ni ọ́ Jésù. Ọlọ́run ìyanu ńlá. Ìwọ ló ní àwa Jésù. Bàbá yé o, alágbára gíga o, ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi bàbá o, ìwọ ló ní wá. Ayérayé. Bàbá mo dé o, agbára rẹ ká o, bàbá mímọ́, ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ọjọ́ kan níwájú Ọlọ́run, ó lè yanjú ogun rẹ. Alágbára ni o. Jésù. Ìwọ ló ní àwa, Ọlọ́run ìyanu ńlá. Bàbá mo dé o, mo ti dé o, Jésù.
Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe bàbá o, ìwọ ló ní wá lórúkọ Jésù. Bàbá mo dé o, ó ní kí n wá ní Jésù, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Olóṣọ ẹrù wo sọ̀kalẹ̀ ní bàbá. Àwọn èèyàn ti dé lórúkọ Jésù, Ọlọ́run dá sọ̀rọ̀ wọn. Yanjú ogun ayé wọn lónìí Jésù. Ayé wọn dọ̀wọ́ rẹ, bá mi túnṣe, ìwọ ló ní wá. Alágbára gíga o, bàbá mímọ́, bàbá mo dé o. Àdúrà wọn kò gbà lónìí. Ayé wọn dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Bàbá arúgbó ọjọ́ ni mo fẹ́ kó yọjú sí wọn o. Mo fẹ́ kó yọjú sí ọ̀rọ̀ ayé wọn. Torí pé o fẹ́ tú wọn sílẹ̀ ni. Gbogbo ìdè ní orúkọ Jésù ó yẹ já dànù. Ìwọ ló ní hàn wá lórúkọ Jésù. Bàbá wọn ti dé o. Alágbára gíga o. Ayé wọn dọ̀ wọn rẹ̀. Mo ní kò túnṣe bàbá. Ìwọ ló níyàn wá. Bàbá bọ̀ dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló níyàn wá. Alágbára gíga. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe o. Ìwọ ló. Ah! Makura katura kachatala. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ẹ kú oríire o. Ẹ kú oríire o. Ẹ kú oríire. Mo fẹ́ kó o béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó o sì béèrè yóò sì ní àmì. Èmi kọ́ mò ń sọ̀rọ̀, Ọlọ́run ní kí n sọ fún yín bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ohun tó bá sì sọ yóò mú ṣẹ. Ohun tèmi bá sọ irọ́ ni o. Ohun tèmi bá ti sọ ẹ yẹ̀ wò dáadáa. Ṣùgbọ́n tóun bá sọ pé òun sọ gbàǹkangbì ni yóò ṣẹ ni. Ó ní òun ó fi àmì sí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ó sì fi àmì sí. Bẹ́ẹ̀ ni. Àpé yóò fi àmì sí. Wọ́n sọ pé ẹ kú oríire o. Torí pé a sọ̀rọ̀ mọ́ yẹ wí, yóò sì mú ṣẹ ni. Bẹ́ẹ̀ ni, yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ni. Bẹ́ẹ̀ kó gbàdúrà, kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó gbàdúrà kó sì ní ìgbàgbọ́ ní ọkàn rẹ pé ohun tí mo béèrè yìí, pé ẹni tó ní kí n béèrè ohun tó tó ṣe é yóò sì ṣe fún mi. Láì ní iyèméjì inú, ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Gbàdúrà kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbàdúrà kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Gbàdúrà kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ ọ̀gá ògo yìí. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Gbàdúrà o. Gbàdúrà o. Gbàdúrà o. Àwọn Ọlọ́run béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbàdúrà gbàdúrà béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run yóò fi àmì sí. Bẹ́ẹ̀ ni, dàpé yóò ṣe fún ọ. Béèrè ohun tó fẹ́, ogun ayé rẹ ṣẹ́ lónìí. O jẹ́ àǹtí yẹ̀yẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni o. Ogun ayé rẹ ṣẹ́ lónìí. Lórúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ó yá ẹ bẹ̀rẹ̀ sí gbé fún wọn ẹ̀yin ọ̀run o. Ohun tó ń béèrè ní orúkọ Jésù, ó yá ṣí yàrá ọ̀run lónìí. Ẹ ṣí ilẹ̀kùn ọ̀run mìtàyí kàtàlídà Vilakuta liketeliba wàyíkà kúta lígedegebo. Ó yẹ gbà á ní orúkọ Jésù. Ó yẹ gbà á. Agbénidá ò ní gbé dá. Ó yẹ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ní orúkọ Jésù, ń ta béèrè yìí, ó yẹ gbà á. Ọlọ́run ká ní báwo la ṣe mọ̀ pé ìwọ Ọlọ́run sọ̀rọ̀? Ó ní ńgbà tí ìwọ Ọlọ́run bá sọ̀rọ̀, tó ń tó bá sọ tí ò bá wá sí ìmọ̀ṣẹ́, ó ní ẹ má ṣe bẹ̀rù ẹni yẹn, torí pé ìwọ Ọlọ́run. Ṣùgbọ́n tó yẹ pé ìwọ Ọlọ́run ló sọ̀rọ̀ yìí, pé káwọn ìyá Ọlọ́run béèrè, wọ́n sì fi àmì sí. Lónìí ní àkàkiri àtà àvàdí àtàtà mo ṣàkúta légede, torí pé ọ̀rọ̀ rẹ̀ ó gbèjà orúkọ rẹ̀ lọ. Ní orúkọ Jésù, oúnjẹ ìbèrè, ó yẹ gbà bẹ́ẹ̀. Ogun ayé yín ṣẹ́ ní orúkọ Jésù. Ó yẹ ogun ayé yín ṣẹ́. Ẹ lọ nínú Ọlọ́run. Omi náà, lórúkọ agbára kó wọnú omi náà lọ, kó wòsàn, kó tú sílẹ̀, kó mú lára dá ní orúkọ Jésù, kó já ìdè, kí ìdè kó já dànù. Ògo kó jẹ́ ti Ọlọ́run. Ògo kó jẹ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká mọ̀ pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn nípa àdúrà yìí. Ọlọ́run á bùkún wa ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká ránṣẹ́ ránṣẹ́ lọ́wọ́. Jésù yóò sì ràn ọ́ lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Mo gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ẹ lọ́nú rí Ọlọ́run. Ẹ lọ́nú ìbùkún Ọlọ́run. Ẹ lọ́nú agbára Ọlọ́run. Agbára àjíǹde kó gbé ayé yín dìde. Agbára àjíǹde kó gbé ọ̀nà yín dìde. Agbára àjíǹde kó gbé iṣẹ́ yín dìde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ lọ ní orí ọ̀fẹ́ Jésù.